Alàgbà Àkànní, ǹjẹ́ tí ẹ rántí pé nígbà àtijọ́ láyé májẹ̀mú láéláé, tí Ọlọ́run bá ṣetán tí ó fẹ́ pèsè oúnjẹ fún àwọn ọmọ Ísírẹ́lì, yóò rọ òjò mánà láti ọ̀run lé wọn lórí. Yóò wá fún wọn ní ìkìlọ̀ wípé wọn ò gbọ́dọ̀ mú ju ohun tí wọ́n lè jẹ lọ. Ṣé wàá rántí pé àwọn tó bá wá mú ohun tí tó bá mú ju ohun tí wọ́n lè jẹ lọ yìí, èyí tán múlé lẹ́yìn ojú kòkòrò yìí yóò bàjẹ́, yóò kẹ̀ tí ò ní wúlò fún wọn. Ṣùgbọ́n ǹjẹ́ rí wípé eléyìí yàtọ̀ nínú májẹ̀mú tuntun?
Nínú májẹ̀mú láíláí bẹ́ẹ̀ ti sọ, bẹ́ẹ̀ náà lórí, torí Ọlọ́run wípé ẹ̀yà Rúbẹ́nì, ẹ̀yà Símónì, ẹ̀yà Léfì àwọn tóbi.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bó bá ti wá sí ọ̀dọ̀ ẹ̀yà Bẹ́ńjámínì, àwọn kéré.
Àwọn kéré.
Ṣùgbọ́n ó fi lé wọn lọ́kàn wípé ẹni tó kó kéré kò ṣe aláìní. Àwọn tó kó púpọ̀ wọn ò ní ré kọjá. Èyí tó bá pọ̀ ní ti Rúbẹ́nì, Símónì, á fẹ́ kí wọ́n tó kán rí i sí orí àwọn tí wọ́n kó kéré, débi pé èèyàn kan ò ní sí láìní. Ẹni bá wá fi wọ̀ngbọ́ra tó fi kó, tàbí kẹ́ o, ó wá di ọjọ́ ìsinmi, ó tún wá lọ kó tó dọjọ́ ìsinmi, á ti ní pé ẹ kó ìlọ́po méjì.
Torí ọjọ́ ìsinmi wọn ò ní ṣiṣẹ́.
Torí ọjọ́ ìsinmi. Ẹni bá ti wá lọ lọ́jọ́ ìsinmi lọ kó, tó bá débẹ̀ kárí kankan.
Ǹjẹ́ wàá mọ̀ wípé nínú májẹ̀mú tuntun a ní àǹfààní aláìlẹ́gbẹ́ tó jẹ́ wípé tí Ọlọ́run bá rọ òjò mánà tí à ń pè ní ìbùkún nínú májẹ̀mú tuntun, àgbọ̀n ọ̀gbẹ ni, kò lódiwọ̀n tó lè kó. Kristi ti fún wa ní ààyè láti kó ọ̀pọ̀lọpọ̀, láti rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Láì lódiwọ̀n nípa oore ọ̀fẹ́.
nípa oore ọ̀fẹ́.
Ẹ̀yin olùgbọ́ mi, eléyìí ni ọ̀pákùn ìtìlẹ̀ ohun tí ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń tàn káàkiri àgbáyé lónìí. Lọ́tẹ̀ yìí, a wá ń lọ sí ìlú Wùkárí ní ìpínlẹ̀ Taraba. A pè àkórí GCK ti ọ̀tẹ̀ yìí ní Jésù tó kún fún ohun gbogbo. Bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 28 títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 2 oṣù kẹrin ọdún 2024 tí a wà yìí ní gbàgede Government Secondary School ìlú Wùkárí ní ìpínlẹ̀ Taraba.
Pabambarì rẹ̀ wá ni pé ìbùkún tí ọ̀tẹ̀ yìí onílọ́po méjì ni. Bí ìpàgọ́ ti ń lọ ní ẹ̀gbẹ́ kan, bó bá tún wá di ọwọ́ ìrọ̀lẹ́, ó ní ìsọjí kárí ayé, ó máa kásẹ̀ rẹ̀ ní ọjọ́ kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan. Ẹnikẹ́ni tí bá ń retí ìbùkún Ọlọ́run, àgbọ̀ngbẹ ìbùkún Ọlọ́run, ọ̀pọ̀ yanturu ìbùkún Ọlọ́run, ìbùkún aláìlódiwọ̀n, ìbùkún tó jẹ́ pé ọkọ a máa kó, ìyàwó a máa gbà, ọmọ a máa ní, ìyá a máa gbà. Àwọn ìbùkún wọ̀nyí ni Ọlọ́run ti pèsè sílẹ̀ tó ṣodo sínú ìpàdé ti ọ̀tẹ̀ yìí.
Ṣé wàá rí i wípé òjíṣẹ́ Ọlọ́run, akọni ìgbàgbọ́, ẹni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí, ọ̀mọ̀wé WF Kúmúyì, yóò wà níkàlẹ̀ láti fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ pẹ̀lú àdúrà láti ṣe iṣẹ́ ìyanu nínú ayé gbogbo olùkópa. Lọ́tẹ̀ yìí kò ní yọ ẹnìkan sílẹ̀ o. Ìbùkún ìgbàlà, ìwòsàn, ìdáǹdè, ìmúpadàbọ̀sípò, àṣeyọrí fún àwọn ọ̀dọ́.
Ẹ jẹ́ kí n fi èyí tó yín létí wípé olórin ẹ̀mí Corey Voss àti àwọn olórin ẹ̀mí míì ni wọ́n á ṣiṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. Ó dá mi lójú wípé mo ò bá wá, wàá forí kó ìbùkún Ọlọ́run.
Bí ìránṣẹ́ yìí bá wá ṣe ń lọ láti ìlú Wùkárí, yóò máa jáde sí gbogbo àgbáyé tààrà láti orí ẹ̀rọ ayélujára gbogbo àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé. Irú ìṣòro yòówù tí ìbá máa bá ọ fínra, ṣé wòsàn ló nílò ni, àbí ìmúpadàbọ̀sípò, àbí ìgbàlà, àbí ìṣòro ọlọ́jọ́ pípẹ́ tó ti wà nínú ayé rẹ? Jésù tí ó ní ohun gbogbo yóò wà níkàlẹ̀ láti fún ọ ní ohun gbogbo.
Níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì àti ìpàgọ́ àjíǹde gbogbo àgbáyé ti ọ̀tẹ̀ yìí. Alàgbà Àkànní, èwo la tún dúró dè?
Ohun ó bá ti yá kì í pẹ́ mọ́.
Ìlú Tàràbà yá.